Mo kí ẹni tó bá wo fídíò mi, mo kí ẹni tó bá padà wo, mo kí bàbá ṣe ń kíra ní kí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yẹ̀, ẹ̀làbọ̀ ṣíṣe fún gbogbo wa. Message mi ló lọ sí ọ̀dọ̀ bàbá wa, Governor Adémọ́lá Adélékè. Bàbá, mo kí yín o, a dẹ̀ fẹ́ràn yín. A rí i pé ọmọ ọkọ ni yín, ẹ̀ kì í ṣọmọ àlè, torí pé látìgbà tẹ́ ti di governor láti rí ìwà ọmọ ọkọ lọ́wọ́ yín. Àkọ́kọ́, ìgbà tí wọ́n ń wa kùsà, tí wọ́n ń ba Ọ̀ṣun Òṣogbo jẹ́ nígbà yẹn, kó tó di pé ẹ gbà, kó tó di pé ẹ di governor, a ṣe ṣó abẹ̀yìn wípé tẹ́ bá débẹ̀, kẹjọ kẹ́ bá wa stop ẹ̀, kẹ́ má jẹ́ kí wọ́n ba omi yẹn jẹ́. Ẹ dẹ̀ gbégbèsè ọmọ ọkọ. Àtìgbà yẹn ni mo ti ní ọ̀wọ̀ fún yín wípé ọmọ ọkọ ni yín. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ̀bẹ̀ tí mo wá fẹ́ bẹ̀ yín ni pé bẹ́ ṣe fẹ́ràn àṣà tó yìí, àwọn ọba kan wà tí ò yẹ kẹ́ máa dọ̀bálẹ̀ fún. Ṣó ti yé yín nísìnyí? A rí pé ẹ má máa dọ̀bálẹ̀. Àwọn ọba kan wà pé tẹ́ bá ń dọ̀bálẹ̀ fún wọn, ẹ ń yẹ̀yẹ́ ara yín ni. Ṣé wọn kọ́ ọmọ ọba lẹ́yìn náà? You are a royal. Ọba tó bá ti sọra ẹ̀ di ọmọ àlè lórí íńtánẹ́ẹ̀tì, kò yẹ kẹ́ ẹ dọ̀bálẹ̀ fún. Ọba tó publicly tó sọ pé ó lóun kì í ṣọba, wípé emperor ní àbí emir ní, kò yẹ kẹ́ lọ sírú ààfin bẹ́ẹ̀ yẹn kẹ́ máa dọ̀bálẹ̀ fún ọba yẹn. Tẹ́ bá ń dọ̀bálẹ̀ fún ọba yẹn, nǹkan tó yìnbó ń pè ní aiding and abetting nìyẹn. Àwọn bàbá wa sọ pé tí ojú bá ń ṣe ìpín, wọ́n ní ká yọ. Tójú bá ń ṣe pé kán yọ ìpín yẹn, kán fi hàn ojú, kójú lè mọ̀ pé òun ń ṣe ìpín. Ọba tó wora ẹ̀ sùnsùnsùnsùn tó lóun jẹ́ àrólé Olódùmarè, ṣé mọ̀ pé èèwọ̀ ni? Torí pé Ifá sọ fún wa pé Olódùmarè, ọba tí kìí kú, ọba tí kìí ṣá ni. Àwọn baba ńlá wa gan, wọn ò láyà láti pera wọn ní àrólé Olódùmarè, torí pé tẹ bá máa sọ pé àrólé, àrólé túmọ̀ sí ẹni tó ti wá tó ti lọ, ẹni tó ti papòdà, òun ló máa ń ní àrólé. King Charles, àrólé ló jẹ́ fún Queen Elizabeth. Ṣùgbọ́n ẹni tí ò ṣípò padà ò kì í ní àrólé. Ṣùgbọ́n kí ọba kan lanu gbàgà kó sọ pé òun jẹ́ àrólé Olódùmarè, kẹ́ẹ̀dẹ̀ máa dọ̀bálẹ̀ fún ọba bẹ́ẹ̀, bàbá, kò dáa. Bẹ́ẹ̀ ni, torí pé nílẹ̀ káàárọ̀ ajíire a ní ẹ̀kọ́. Àwọn baba ńlá wa wọ́n ní ẹ̀kọ́. Ọba tó wà lórí àpèrè àwọn alálẹ̀, àpèrè tó jẹ́ pé àwọn alálẹ̀ ló dá àpèrè yìí sílẹ̀, tó jẹ́ pé tí àwọn alálẹ̀ yìí ò bá ṣe àpèrè, ọba yóò ní ríbi tó lóun fẹ́ jọba lé lórí lénìí. Àwọn tó wá dá àpèrè yìí sílẹ̀, àwọn ló wá fi ń ṣẹ̀sìn, àwọn ló wá fi ń ta yín, tó rárá ẹ̀ ló fi ń ṣẹ̀sìn. Kò sẹ́ni tó lè fà àwọn alálẹ̀ ṣẹ̀sìn. Àwọn alálẹ̀ wa ti níyì all over the world. Over 350,000 àwọn òyìnbó Western European ló ń ṣe ìṣẹ̀ṣe. Tẹ́yìn náà mọ̀ bàbá, àmọ̀pẹ́yìn náà máa ń sponsor àwọn èèyàn lọ Brazil, ẹ máa ń sponsor àwọn èèyàn lọ sí Cuba, ẹ máa ń sponsor àwọn èèyàn lọ sí Haiti, ẹ máa ń sponsor àwọn èèyàn lọ sí America fún ìṣẹ̀ṣe. So ẹ mọ bí àwọn tó gbé ẹ̀sìn wá fún wa, bí wọ́n ṣe gba ìṣẹ̀ṣe yìí. Ọba tó lanu gbàgà tó bẹ̀rẹ̀ sí ní bú àwọn alálẹ̀ wa, tó sọ pé kí gbogbo nǹkan táwọn alálẹ̀ wa ṣe, ó ní kí gbogbo ẹ̀ parẹ́ yányányányányányányányán, wípé tẹni ẹlẹ́ni ni ká máa gbéga. Ẹ rí pé irú eléyìí kì í ṣe ọba. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín bàbá, ẹ má dọ̀bálẹ̀ fún ọba bẹ́ẹ̀ yẹn mọ́ o, torí tí ẹ̀yin gan bá ń dọ̀bálẹ̀ fún ọba bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin gan ẹ̀ ń èèwọ̀ gan lẹ̀ ń jẹ, torí pé ọmọ ọba ni yín, torí pé ọmọ ọba ni yín, ọba lọ́la náà dẹ̀ lẹ́yìn, ọmọ ọba ni yín, ẹ̀jẹ̀ ọba ó ń ràn lára yín. Ṣùgbọ́n ọba èyí tó sọ pé adìyẹ funfun ni òun, tí kò mọ ara ẹ̀ ní àgbà, kò yẹ kí ẹ máa dọ̀bálẹ̀ fún ọba yẹn bàbá. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Ṣe rí pé ìjọsìn kan tí bàbá Ọbásanjọ́ tó sọ pé káwọn ọba kan dìde kán jókòó, ẹ dìde ẹ jókòó, àwọn èèyàn ń sọ̀rọ̀. Ṣùgbọ́n Ọbásanjọ́ wá fi yé wa pé òun mọ nǹkan tóun ṣe, orí òun ò kú. Ó lọ sílé ọlọ́tà, ó dọ̀bálẹ̀ fọlọ́tà. Ó lọ sí ọ̀dọ̀ Ọ̀nìrìṣà Adéyẹyè Ọ̀jájá. Ẹ wo ọjọ́ orí bàbá, ẹ wo ọjọ́ orí Ọ̀nìrìṣà. Bàbá fi àyà balẹ̀ fún Ọ̀nìrìṣà. Ó fẹ́ ká mọ̀ pé òun mọ nǹkan tóun ń ṣe. Ó fẹ́ ká mọ̀ pé òun mọ nǹkan tóun ṣe.
Àgbà lòun, ọmọ káàárọ̀ àjíire lòun, òun mọ àṣà, ó mọ àṣà àti ìṣe ilẹ̀ káàárọ̀ àjíire. Ṣùgbọ́n ọba tí ẹ̀jẹ̀ ti ta sọ́pọlọ ẹ̀, abẹ yìí, ẹ má dọ̀bálẹ̀ fúnra àwọn ọba bẹ́ẹ̀ yẹn mọ́. Ọba tó lọ sí ìlú Saudi, tó wá lọ organize àwọn kan wípé wọ́n ṣeun lálejò, tó wá ń parọ́ fún gbogbo ayé pé àwọn ọba Saudi ló ṣeun lálejò, pé òun ni ènìyàn dúdú àkọ́kọ́ tó máa ṣe lálejò ní Saudi. Ìdí nìyẹn tí mo ṣe máa gbé fídíò kan sí ẹ̀gbẹ́ fídíò yìí kẹ́ ẹ máa wò ó bí èèyàn dúdú tí wọ́n ṣe pọ́nlé ní Saudi Arabia. Ọmọ ọba tó jẹ́ crown prince, ọ̀rẹ́ Anthony Joshua ni. Gbogbo àwọn tí crown prince yìí tó ń bá ṣe, gbogbo wọn ló ń gbé sórí social media. Eléyìí wọn ò mọ̀ rí, àwọn ilé ọba ò mọ̀ rí. Kò yàtọ̀ sí pé káwọn èèyàn kan wá sífẹ̀ ní ìsìn, kí àwọn bóyá ẹni tó ti ń ṣẹ̀ṣẹ̀ ṣe, àwọn tó ń wá láti tó ti ń wá láti ìlú mi, wọ́n ti láwọn ọ̀rẹ́ nífẹ̀ẹ́. So ìgbà yẹn wọ́n wá ṣe ẹnìyẹn lálejò nífẹ̀ẹ́, wọ́n wá fún lóúnjẹ, ó wá ń sọ pé òun gba royal reception. Ẹjọ́ ṣé yẹn náà pè ní royal reception? Èèyàn tó bá délé Ifẹ̀ tí ò jẹun ní palace Ọ̀nìrìṣà kò gba royal reception. Bẹ́ẹ̀ ni, tí kò sí ẹnì kankan nínú palace tó fi lè fi yangàn pé à lágbájá wá síbí, kò gba royal reception. So gbogbo kinní yẹn sàkámàjẹ ní láti gbé wa múra. Àwa náà dẹ̀ ti ká, àwa náà láti ṣe, a lọ fún gbogbo, a lọ ṣe research, a lọ gbá research, a dẹ̀ rí i pé irọ́ ló wà ń bẹ̀. Yes, ọba tó sọ pé àwọn bàbá ti gba pé báwo ni tí wọ́n ṣe jẹ́, àwọn bàbá ti yín, Governor Adeleke, because mo mọ̀ pé ẹ̀jẹ̀ àwọn alálẹ̀ is running in your own blood. Ọba tó sọ pé báwo ni ti bàbá ẹ̀ ṣe jẹ́, láìsí àwọn alálẹ̀ kò lè sí wa. Bẹ́ẹ̀ ni, àwọn alálẹ̀ ló ṣẹ̀ wá sílẹ̀, láti orí wọn náà ni bọ́n ṣe. Ọba tó tún tún ìtàn ìran ẹ̀ tó tún tún sọ, tó ọba gan tí ò mọ bàbá ẹ̀, tí ò mọ ibi tó ti wá. Nígbà téèyàn bá jẹ ọba ní ìsìn ẹ, ọ̀nkù mi, àbúrò bàbá mi tó wà ní orí ní fámìlì tó jẹ ọba, tí ọba bá fẹ́ mú orúkọ kí n ṣáàṣìṣìn, kò lè sọ pé òun ni. Ẹ rí i pé tí even gan ní Catholic, ẹ rí tó à ń sọ pé Pope George II, ọba tó mú orúkọ, tó sọ pé orúkọ bàbá wa Ọọ̀nìrìṣà nísìnyí, ó ní òun Ọ̀jájá kejì. Ọ̀jájá kejì túmọ̀ sí pé ẹnìkan ti jẹ́ Ọ̀jájá kan rí, ó fi ọ̀wọ̀ fún Ọ̀jájá àkọ́kọ́ nìyẹn. Ṣùgbọ́n kọ́ Ọọ̀nìrìṣà wá sọ pé òun ni Ọ̀jájá àkọ́kọ́, ṣe mọ̀ pé ẹ̀jẹ̀ títa sí lórí nìyẹn? Àbẹ́ ẹ̀ mọ̀? So ọba tó sọ pé tó bu ẹnu àtẹ, ó fẹ́ kí ìtàn ẹni tó kọ́kọ́ jẹ́ orúkọ yẹn parẹ́, ó wá lówó ni àkọ́kọ́. Ẹ ti rí pé yẹn kì í ṣọba. Mo fi ifá bẹ̀ yín, mo dẹ̀ fi alálẹ̀ bẹ̀ yín, mo fi igba irúnmọlẹ̀ bẹ̀ yín, ẹ má dọ̀bálẹ̀ fúnra àwọn ọba yẹn mọ́ o. A lè sọ pé bóyá ẹ mú àṣà o, ẹ mú àṣà o, máa gbẹ̀yìn tẹ́yìn ṣe nìyí o. Ṣùgbọ́n nǹkan tó bá tọ́ sí ojú ni wọ́n ń fún ojú, nǹkan tó bá tọ́ sí imú náà ń fún mú o. Ẹni tó sọ pé òun ò nílò ẹ̀pọ́nlé, kò dáa láti pọ́nlé. Kódà ẹ rántí orin tí Òbí sọ pé ọmọ tó ní bàbá òun ò la, ọmọ tó ní bàbá òun ò lówó lọ́wọ́, ẹnu ẹlẹ́kùn sí ẹ. Ọba tó ń fọwọ́ sí júwe ilé bàbá ẹ̀, ó yẹ kán lọ ṣe DNA ẹ̀, kán lọ wò pé ṣé ọmọ ọkọ leléyìí àbí Fúlàní ló dòyà ẹ̀. Á sọ jù báyìí lọ, ó dìgbà kan náà.